أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́tọ́ Ọlọ́run kó máa bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí díjọ́ kẹyìn aláwọ̀ àmì tó láìní dóònà pẹ́nu. Gbogbo wa káàárọ̀. Ọlọ́njọ́ máṣá yìí wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́njọ́ máṣá ìṣàánú wa, dáwọ́lé wa. Ọlọ́njọ́ máṣá ìjọ yọrí sí dáadáa. Àwọn èèyàn pè mí lórí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ lọ́tún lọ́sì, lórí ọ̀rọ̀ èmi àti bàbá Akéwùgbà Gold àti ọ̀rọ̀ àwọn àfáà mi tó ní kájẹ́kógun mi pé kí gbogbo àwa mùsùlùmí ká unite. Àfáà bí àwọn àfáà wa Labib Lágbàjì, Dr. Alifulani, àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń ṣe meeting láàrin ara wọn, wọ́n padà wá ní kó pè mí, kó bá mi sọ̀rọ̀ pé káriwo yìí tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kí ni sọ̀rọ̀ ṣá, káriwo yìí lọlẹ̀ náà. Ó dà kó ń sọ̀rọ̀, wọ́n ní káriwo yìí lọlẹ̀ pé ó ti tó lẹ́nu. Ókè, èmi ò níṣòro ń tèmi, èmi ò bẹ́ anybody jà. Ṣé network yẹn daṣá? Ẹ bá mi type síbẹ̀ tó bá yẹ pé ẹ ń gbọ́ mi dáadáa o. Clear, okay. Aha, mi mú tó ṣe lọ́tọ̀ọ̀dọ̀ tèmi. Clear, okay. Aha, àwọn èèyàn wá bá mi sọ̀rọ̀ pé ó ti tó, pé ká mẹ́nu kò bí wàhálà tó ń lọ. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà jẹ́ pé téèyàn bá clear kó tó di pé ẹ bá lè parí ìjà, ọ̀rọ̀ yẹn á yìí wà ńlẹ̀. Torí mi rí àbòsí, mo rábòsí tí bàbá Akéwùgbà Gold ṣe. Wọ́n bọ̀ sábà ẹ lọ bá àwọn ọlọ́pàá lọ. Mo rí àbòsí tí bàbá Akéwùgbà Gold ṣe, mo dẹ̀ gbọ́dọ̀ fi wọn ayé pé àbòsí ló ṣe, àbòsí lélẹ́yìí, àbòsí lélẹ́yìí. Torí ẹlòmíì a máa wò ó pé wọ́n ọmọkùnrin ó burú, ó kàn burú bíi ẹlẹ́gùn ṣọ̀pọ̀ náà ni. Tó bá ní mo burú, mi ò burú, ó mọ̀ mí ni. Mo ní principle ni. N tó bá ti jẹ́ pé Ọlọ́run sọ pé, ànábì sọ pé, o ò lè yí ọwọ́ mi lórí ẹ̀. N tó bá jẹ́ tèmi o, o lè tọ́nà ọwọ́ mi o kí n gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ tọlọ́run, kò sí tó lè sọ, kò ní nǹkan mi ò kí ń wọnú etí mi ju Ọlọ́run sọ pé, ànábì sọ pé lọ. N tó lè fi gbà kọ́ lọ́wọ́ mi nìyẹn, n tó lè fi rí mi dì mọ́lẹ̀ nìyẹn. Okay. Bàbá Kéwú gba Gold. Ẹlòmíín wò pé bí bàbá yẹn ṣe ń ṣe, bàbá yẹn ń tara fẹ́ sìn. Mo tún padà síbẹ̀ pé ìtara ẹ̀sìn ló ń mú bàbá yẹn. Ẹlòmíín á lọ pé tara ẹ̀sìn ló mú bàbá yẹn tó fi ń ṣe tó ń ṣe. Ẹlòmíín ò dẹ̀ mọ aburú tí bàbá yẹn náà ṣe lẹ́yìn tóun wá ń ṣe bí ẹni rẹ̀ ń tà ń sìn. Ẹlòmíín ọmọ ẹ jẹ́ kí n mú bóyá ẹyọkan àbí méjì wá tó máa fọ́nì sí ẹ. Ṣé ẹ̀yin mùsùlùmí, ṣé mo mọ wákà dá? Àfi táwọn èèyàn bá, ṣé mo mọ wákà dá? Ṣé mo máa ń dá wákà? Mi mọ wákà dá náà, wàláì mi mọ wákà dá. Bọ̀ tí wọ́n bá kọ́ mi, màá dá. Tó bá kọ́ fún mi, tó bá kà fún mi, màá dá wákà yẹn. Tó bá kà, tó bá kọ́, tó bá ṣe wákà yẹn, èmi náà ṣe. Bóyá àwọn ló kọ́ fún mi, ò máa dá. Tó bá kọrin yẹn, tó bá kọ lórin, tó bá kọ fún mi pé kì í yé, èmi náà gbọ́, yes, nice, máa kọ.
Bàbá Akéwùgbà Góòlù tóun ṣe bí ẹni re lójú gbogbo àwọn Ìlọrin lẹ́nìí. Ó bú Mufti Ìlọrin, ó bú àbá àfàlà bíbí lágbàjì, ó bú àfáà kìíní kan, ó bú àfáà kìíní kan. Ṣé bàbá Akéwùgbà Góòlù lè bọ́ta kó búra pé wákà kan tí mo dá fáwọn àfáà Làbíbù Lágbàjì, mo dá wákà kan fáfáà Làbíbù Lágbàjì àti Mufti Ìlọrin? Ṣé èmi ni mo dá wákà yẹn? Ta ló dá fún mi? Ṣé kí n dá wákà yẹn kẹ́ gbọ́? Ẹ̀yin mùsùlùmí, ṣé kí n kọ́? Ṣé kí n kọ́ ni yẹn? Kí n kọ́ bí àbá Akéwùgbà Góòlù ṣe kọ́ fún mi, bó ṣe kà á fún mi, ṣé kí n kọ́? Ṣe ẹ táìpù bẹ́ẹ̀ tá a fẹ́ kí n dá wákà yẹn, màá dá wákà náà. Kí ìbínú ọlọ́dẹ máa bá ẹni tó bá parọ́. Tí n bá parọ́ mọ́ bàbá Akéwùgbà Góòlù, gbogbo tó ń dùn mí nú kọ́ lọ́wọ́ bá bá gbogbo ẹ̀ jẹ́. Èmi ò ń parọ́ mọ́yàn, èmi ò dẹ̀ ń ṣépè lórí irọ́. Gbogbo tó jẹ́ dùnú fún mi kọ́ lọ́wọ́ bá gbogbo ẹ̀ jẹ́. Tó bá jẹ́ pé mo fẹ́ parọ́ mọ́ wọn, gbogbo tó ti ń dùn mọ́ mi nú kọ́ lọ́wọ́ bá gbogbo ẹ̀ jẹ́. Mi ò kò sẹ́ni tó lè sọ pé Saheed Shittu parọ́ mọ́ wa rí, kò ṣẹlẹ̀. Mi ò ń parọ́ mọ́ yàn, máa sọ bó ṣe rí. Mo rẹ́ èèyàn ọmọ èèyàn mi kọ́ ní let's go there. Ẹ̀yin náà mọ̀ pé mi ò ń parọ́ mọ́ yàn, kò sí bó ṣe lè wù kó tó. Mi ní kí ló fẹ́ parọ́ mọ́ ẹ fún? Kí ló fẹ́ jèrè rẹ̀ tí máa parọ́ mọ́ ẹ? Wákà kan tí mo dá fún torí bàbá kí ó gba góòlù bọ́dà pé ẹ mú kó gbúdọ̀ lọ àdúrà burú tó ṣe yìí. Partner in crime làwa méjèèjì. Tó bá ní pé partner in crime ni àwa méjèèjì, but èmi ò wá dá crime kankan. Èmi ń sọ fún wọn pé ẹ má ṣe bọ̀ ni. Èmi ń sọ fún àwọn yẹn pé ẹ má ṣe bọ̀. Ìwọ wá fẹ́ wá Fèmí wé ta lọ lọ́hùn. Má ṣe bẹ́ẹ̀, kí ló ṣe lẹ́fà ẹ̀. Bàbá kí ó gbàgbọ́ ló dá wákà yìí fún mi pé Làbíbù, kí ló jẹ́ kó máa ṣe bọ́ wàá sọ pé sùn ni? Fàrúkù, kí ló gbé ẹ débi ẹ bọ́ wàá sọ pé sùn ni? Gbà tó rí mọ́tò tó ń bọ̀ lọ́nà òbẹ́lúgbó, ó ṣe dúró de mọ́tò kó pa ẹ́, ká máa bá ẹ dárò pa Ṣètánì ni. Ká máa bá ẹ dárò pa Ṣètánì ni o. Ká máa bá ẹ dárò pa Ṣètánì ni o. Ká máa bá ẹ dárò pa Ṣètánì ni. Ká máa bá ẹ dárò pa Ṣètánì ni. Kó búra sí kókó ló dá fún mi. Kò ní dá làánú tó lára ní kàsí bíi kí ìbínú ọlọ́ọ̀ máa bẹ́ẹ̀ tó parọ́. Ta ló kọ orin yẹn fún mi kí n kọ́ jáde, kí n kọ́ fún wọn? Fáfá Sùlàìmọ́ Fàrúkù fún àfàlà bíbù lágbàjì. Ta ló kọ orin yẹn fún mi pé kí n kọ́ fún wọn? Ta ló kọ́ fún mi? Ẹ Làbíbù, kí ló mú ẹsẹ̀ bọ́ wàá sọ pé sùn ni? Èmi ò mọ wákàdá. Fálànà tó láì alálìkàsí bíi. Fàrúkù, kí ló gbé ẹ débi ẹ̀bọ̀ wàá sọ pé sùn ni? But gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà òbẹ́lú gbó. Mo máa ṣe tẹ̀síìrì orin yẹn o, máa ṣe tẹ̀síìrì yẹn, ó máa yí ẹ o. Gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà òbẹ́lú gbó, òbẹ́lú gbó. Ìwọ ò ṣe dúró de tírélà kó pa ẹ́, ká máa bá ẹ dárò pa Ṣètánì ni. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni o. Ká máa bá ẹ dárò pa Ṣètánì ni o. Ká máa bá ẹ dárò pa Ṣètánì ni. Ká máa bá ẹ dárò pa Ṣètánì ni. Ta ló kọ fún mi? Ta ló kọ fún mi? Bàbá kí ó gba góòlù ló kọ fún mi. Kí ìbínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá parọ́. Tí bá parọ́ mọ́ bàbá kí ó gba góòlù, kí má rí ìkẹ́ Ọlọ́run. Kọ́lọ́ ń bínú sí mi láyé, kó tún bínú sí mi lọ́run. Ta ló kọ fún mi? Bàbá kí ó gba góòlù náà kọ fáwọn pé n tó ń ṣe ẹbọ ni, according to orin tó kọ fún mi. Ó kọ̀ fún àpẹẹrẹ bọ ni wọn. Kí bàbá tó gba góòlù tó dá wákà yẹn fún mi, àfàlà bíbù ti lọ físìtì bàbá kí ó gba gold. Kí bàbá kí ó gba gold tó dá orin yẹn, kó tó dá wákà yẹn fún mi. Òun wá ń ṣe bí ẹni tó sèǹtì ń ta ń sìn. Ẹ bá wa mú o, ẹ mú cash, cash him, don't let him go. Where is he wanna go? Cash him. Ó wá sọ di cash, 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 cash. What the flip is that?
Ìwọ ló dá wákà yìí fún mi náà pé kí n kọ́ fún wọn. Ó gbọ́, ṣé kí n ṣe dàrú sí rí ẹ̀ mọ̀ ń bọ̀ jẹ́ kó fún ẹ, àbí jẹ́ kí n dá wá ṣe Sheikh Bashir ẹ ní kú báyìí. Ẹ jẹ́ kí n dá wá, jẹ́ n tú wákà yẹn fún ẹ. Làbíbù, kí ló jẹ́ kó máa ṣẹ́ bọ́? Wàá sọ pé ṣù ni ọmọ kan tí ọkọ tí a bá ṣe kọ àbúrò ní èṣù ló tì mí sí i, èṣù ló tì mí sí i, èṣù ló tì mí sí i. But gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà wa, orí tírélà tó ń bọ̀ lọ́nà, ó sá ó ẹ tírélà yìí máa gbá mi o, wáyé tó dúró de tírélà? But gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà, ó bẹ́lú gbó. Orí rélùwé tó ń bọ̀ lọ́nà, ó bẹ́lú gbó. Orí Èkó bíríìjì níbẹ̀ tó wà ní ibẹ̀, ò bẹ́ sí i. Ìtumọ̀ ènìyàn o, orí mọ́tò, orí tírélà tó ń bọ̀, kó sá fún. Ò bá kú bẹ́ látòrí bíríìjì, kò pa kò kọ́ lómi, ká máa wá bá ẹ dárò pa èṣù ló tì í, ká máa bá ẹ dárò pa Ṣètánì ni, ká máa bá ẹ dárò pa Ṣètánì ni o, ká máa bá ẹ dárò pa Ṣètánì ni o, ká máa bá ẹ dárò pa Ṣètánì ni, ká máa bá ẹ dárò pa Ṣètánì ni. Ó ń dòdò pé onírọ́ ni wọ́n, èṣù kọ́ ló tì wọ́n, wọ́n fi kinní yẹn jẹun ni. Ìtumọ̀ tó sọ nìyẹn, kó bọ́ta kó sọ pé rọ̀ ni. Bàbá yìí ló dá wákà yìí fún mi. Kí ìbínú ọlọ́mọ bá ẹ tó bá parọ́, kó búra pé òun kọ́ ló dá wákà yìí fún mi. Mo rántí ijọ́ tí mo kọ́kọ́ ṣe fídíò tí mo advice bàbá Muyideen Bello, kò ń ṣe títí tí mo ṣépè fún, tí mo fi sọ̀rọ̀ ní umura o, tí mo wọṣọ ìrọ́m, kò ń ṣe yẹn o, kò kí ń ṣe yẹn o. Wá tí mo báwo ni kò kí ń ṣe yẹn o. Ìjọ yẹn mo wá ṣe fídíò tí mo sọ̀rọ̀ bàbá wa Muyideen Ajani Bello, kọlọ́njọ má ṣe jẹ́ kí bàbá pẹ́ fún wa, torí òun sọ pé èyí ọmọ bàbá Muyideen ni, ha, ẹ wá ṣe kọ́kọ́ fún èyí ọmọ bàbá kíní kan. Njọ tí mo ṣe fídíò ẹyọ kan tí mo fi sọ̀rọ̀ bàbá Muyideen Bello, kí ìbínú Ọlọ́run máa bá ẹni tó parọ́, tí mo fi advice wọn lórí àwọn ọmọ wọn tó ń kọrin, tó ń ṣe kíní kan gbogbo yẹn. Kí ni Akéwùgbà Gold ó pè mí, ó kí mi, ó ní pé ah yes, orí ẹ̀ pé fún tòṣe fálà nọ́tù láì alálìkásíbí, kí ìbínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá parọ́. Ṣé kò kí mi pé ah yes, alright, pé ìbàjẹ́ yẹn gan ti pọ̀ jù? Nígbà tó tún wá pè mí jọ yẹn, mo wà lórí fóònù méjì, fóònù mi, mo ń lo fóònù lọ́wọ́, èmi àtàfà ẹ̀sà òkè ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi àtàfà ẹ̀sà òkè ń sọ̀rọ̀ lọ́wọ́, àfẹ́ ẹ̀sà òkè wà lórí fóònù mi kejì, bàbá kí ó gba góòlù ló pè. Àfẹ́sòkè wà ní kílẹ̀ pé àfẹ́sòkè wà lórí fóònù mi kejì. Nígbà tó wà lórí fóònù mi kejì jọ yẹn ni bàbá kí ó gba góòlù pè. Mo wá ní àbá àfẹ́sà òkè ó dùn ó dàgbà, bàbá kí ó gba góòlù fẹ́ pé wọ́n fẹ́ sáré rán mi iṣẹ́ kan ní mi ò tiẹ̀ wá mọ̀ pé ọ̀rọ̀ tó bí tàbá yẹn ló fẹ́ bá mi sọ. Mo kàn hold wọ́n pé hold on. Mo wá gbé kọ́ra bàbá kíní kan, mo gbé sí speaker. Wọ́n á ní ah, fídíò tí mo ṣe ń pa bàbá Muyideen Ajani Bello yẹn, yes. Ó sọ pé mi ò, mo ti bá fẹsọ̀ òkè sọ̀rọ̀ tipẹ́, tá fẹsọ̀ òkè ò bá ní ṣàbòsí, mo lè pa fẹsọ̀ òkè sí kí n bọ̀ ní ṣàbòsí toró lè jẹ́rìí sí mo ń bọ̀. Kí ìbínú ọlọ́mọ abẹ́ tó bá parọ́, afẹ́sọ̀ òkè rí jẹ́ pọ̀. A wà lórí fóònù kejì, àfẹ́sọ̀ òkè wà lórí fóònù kejì jọ náà tó dẹ̀ sọ pé tí mo sọ yẹn mo right. Why tó wá ṣe bí ẹni rẹ̀ ń tàn sí? Why tó wá ṣe bí ẹni rẹ̀? Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Sheikh Sulaiman. Mo wà lórí láìfù ní o, tó bá pẹ́ lè sọ̀rọ̀, tẹ́ bá ní lè sọ̀rọ̀ kí n pa fóònù. Network wọn. Hello, salam aleykum. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi yín jẹ́rìí ọ̀rọ̀ náà. Ní ìjọ́ tí mo wà lórí fóònù, jẹ́ pé èmi àti yín jọ ń sọ̀rọ̀ lọ́wọ́, tí bàbá Akéwùgbà Góòlù pè mí sórí fóònù mi kejì ní ìgbà tí mo ṣe fídíò pa bàbá Muyideen Ajani Bello, kò ń ṣe tí mo fi tí mo wà ní Umura o.
Tí mo sọ̀rọ̀ bàbá Muyideen pa ọ̀rọ̀ àwọn ọmọ wọn tó ń ṣe kíní kan tí mo sọ pé à pé ìbàjẹ́ yẹn pé tí mo ṣáà sọ̀rọ̀ kò jẹ́ èyí tí mo fi bú wọn nípa tọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ o. Ṣé lè rántí ọ̀rọ̀ tó sọ ń jọ yẹn? Ṣé wọ́n bú mi ní àbí wọ́n ké mi lẹ́yìn lórí tí mo sọ ń pa bàbá Muyideen Ajani Bello?
Sẹ́rí ìjọ tí ẹ sọ̀rọ̀ kì í
Network yìí o.
Ṣe
Network yẹn ò gbà mọ́ ń bọ̀. Network yẹn ò àgbọ̀ yìí dáadáa. Hello, hello. Ẹ jẹ́ n cut kí n tún wọn padà. Kí ìbínú Ọlọ́run máa bá ẹ tó bá parọ́. Èmi ò parọ́ mọ́yàn. Èyí kí ni wọ́n fi rọ́ pamọ́ yẹn ṣe? Mo ti pe àfa Sulaimon Farouk, àfa Sulaimon ẹ̀sà òkè yìí. Ìdọ́ntè network wọn ló ń ṣe bẹ́ẹ̀. Ìdọ́ntè bọ́ wọn ní parọ́ ẹ̀ láyé. Wáyé tó wá ń ṣe bẹ́ẹ̀ ni eré tó wá ń ṣe bí saint ń ta. Bàbá Akéwùgbà góòlù yìí, network wọn dà pé wọ́n ń receive call ni. Bàbá Akéwùgbà góòlù yìí, ǹjẹ́ yìí mùsùlùmí mọ̀ pé nígbà tí àwọn àfáà, kí ló ń pè, àwọn àfáà múríbàrígà, àwọn kí ló ń pè, àwọn Dr. Alifulani, àwọn náà dà pọ̀ ní ìmọ̀ network wọn ni àwọn Dr. Alifulani tí gbogbo wọn tí wọ́n bá mi jà tó ń gbé mi lọ kóòtù. Bàbá Akéwùgbà góòlù náà lóhùn náà mú petition òun bọ̀ láti wá fi tákù mi pé n tí mo láti fi ṣàlékún petition láti fi tọ́jà tì mí mọ́lẹ̀. Ǹjẹ́ ẹ̀yin mùsùlùmí mọ̀ pé bàbá Akéwùgbà góòlù ṣeré? Bàbá Akéwùgbà góòlù dẹ́n ọ̀tọ̀ ni tó ń sọ lẹ́yìn fáwọn, ọ̀tọ̀ ni tó ń sọ fẹ́mi, ọ̀tọ̀ ni tí bàbá Akéwùgbà góòlù ń sọ lẹ́yìn fáwọn, ọ̀tọ̀ ni tó ń sọ fẹ́mi. Òun ṣe bí ẹni rẹ̀ ta fáwọn fún àwa, ẹ fọkànbalẹ̀ o, kò sí wàhálà o. Bàbá Akéwùgbà góòlù wa ń pa irọ́ kan tó wá dùn mí jù. Kò yẹ kí n ṣe fídíò yìí o. Irọ́ tó dùn mí jù ni pé ẹ ó mú mi, ó ní kí n máa bóun bẹ, àwọn fẹ́ máa bẹ̀bẹ̀ káàkiri, àwọn fẹ́ máa bẹ̀bẹ̀ káàkiri. Èmi tí n bá sọ fún bàbá Akéwùgbà góòlù pé bàbá Akéwùgbà góòlù o, mo fẹ́ máa bẹ̀bẹ̀ o, mo fẹ́ bẹ̀ lágbájá àbí mo fẹ́ bẹ̀ tàmẹ̀dù, kí n má rí kẹ Ọlọ́run mọ́. Èmi mo sọ fún bàbá Akéwùgbà góòlù pé ẹ wá lọ bá mi bẹ̀ lágbájá, ẹ mú mi, èmi mú àjọ fẹ́ lọ lọrin, mo fẹ́ lọ bẹ̀bẹ̀ ńlọrin. Tí n bá sọ bẹ́ẹ̀ kó má dáa fún mi. Ó dẹ̀ ń parọ́ akéwùjẹ bàbá Akéwùgbà góòlù wáyé tó parọ́ mọ́ mi pé àfàsọ ọmọ àpò padà, ó dà pé ọ receive call. Wáyé tó parọ́ mọ́ mi pé èmi àti ẹ, pé èmi sọ fún ẹ pé kíní kan o, kí wá lọ bá mi bẹ̀bẹ̀ ńlọrin. Èmi Muhammadu tí bá sọ bẹ́ẹ̀ kó má dáa fún mi. Èmi kó wá lọ bẹ́ẹ̀ mi bẹ̀bẹ̀ nílọrin. Níbo la ti sọ bẹ́ẹ̀? Bàbá Akéwùgbà gold, níbo la ti jọ sọ? Èmi ṣe fídíò lálẹ́ báwọn kan ní wọ́n ní mi ò tó bẹ́ẹ̀ kí n wá sí lọrin, wọ́n ní mi ò tó bẹ́ẹ̀ kí mi wá lọrin. Mo lè ṣe fídíò pé mò ń bọ̀ abayín lọrin láàárọ̀ la, mò ń bọ̀ o. Bàbá Akéwùgbà gold dẹ̀ gbọ́ pé mò ń bọ̀ nílọrin. Ó dẹ̀ sọ fún ṣe Sunday Igboho pé òun ń bọ̀ látọ̀yọ́ o, pé òun máa sì wá lọ. Ó fẹ́ sì wá lọ Ìlọrin, ó sì wá lọ Ìlọrin ni. Òun ti wá pe àwọn àáfàá Làbíbù Lágbàjì pé òun pé òun máa wá bóun máa ṣe twist ọpọlọ wa láti mú èmi wá sọ́dọ̀ wọn kí wá kí wọn. Mọ́ lẹ́mi èmi á lọ sọ́dọ̀ wọn. Ọjọ́ ẹni tá lọ, ọkùnrin kan nílọrin tó ń ta mọ́tò, èmi ṣe Sunday Igboho a lọ síbẹ̀, akọlọ ṣe fàájì wa. Bàbá Akéwùgbà góòlù wa ní kájọ kéjẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọ̀làfin. Mo ní èmi ò lọ anywhere, a lọ anywhere. Ọlọ́run ló ní kí n kí fún gbòòrò gbà yẹn pé ìbò ẹ wá ẹ gbọ́, èmi ò lọ anywhere o. Kò sọ́kàn mi pẹ̀lú mo ń ṣe program lọ́wọ́, kò sọ́kàn mi pẹ̀lú ọ̀dọ̀ anybody o. Mi lọ kẹ́ anybody o, lọ kẹ́ anybody báwo kílẹ̀ fà ẹ̀ ẹ jẹ́ àmà lọ́jọ́. Ṣé wọ́n fẹ́ wá dùbù wa lójú ọ̀nà ni? Ọ̀bí ààrẹ onítọ̀hún dà tí mo sọ nìyẹn. Àbákẹ́ gbàgbọ́ ní à kò dáa, wọ́n máa pa àwọn ní kinní kan, àwọn fẹ́ jẹ́ ká lọ bẹ̀. Mo ní èmi ò lọ, mi ò lọ bẹ̀. Níbo ni mo ti wá bá yín sọ? Ẹ wá ní ẹ lọ bá mi, ẹ̀yin lẹ èmi ní kẹ́ ẹ lọ bẹ bàbá alágbára omi. Èmi sọ bẹ́ẹ̀ fún yín. Wáyé tí ọkùnrin parọ́, Gbogbo ti sọ bẹ́ẹ̀ kó bá mi bẹ̀bẹ̀. Wọ́n ló fẹ́ máa ṣàtúnṣe. Mo dẹ̀ ní mo fún yín chance, tó bá lè fẹ́ ṣàtúnṣe, máa ṣàtúnṣe, but èmi ò kúrò lórí pé tó bá ti ń ṣẹbọ, mi ò ní gbà. O lè sọ fún mi ìjà tí ò ṣe parí ni. Bẹ́ẹ̀ máa sọ fún mi pé ó fẹ́ máa parí ìjà ẹ̀ tó ṣẹbọ. Ẹ má bára yín jà. Á bára wa jà, à ń sọ fúnra wa ká má ṣẹbọ mọ́ ní Ìsìlámù ni. À ń kọ̀ fúnra wa pé a má ṣẹbọ mọ́ ni. Ìjà wa lọ ìwò parí, ìjà wo ló wá ń parí? Ìjà wo ló fẹ́ máa parí kiri? Á bára wa jà náà, à ń kọ̀ fúnra wa pé à ń kọ̀ fúnra wa pé a má ṣẹbọ náà ni mọ́ pẹ́bọ sínú Islam. Ntájọ́ bára wa jà, ọ̀tá ń bára wa fà nìyẹn náà. Ẹ wọ́n á ló fẹ́ parí ìjà, àìmí ò bẹ́ anybody jà. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n ètò wa ló ń parọ́ pé ẹ òun mú mi lọ bá bàbá alágbára omi, ó lọ bẹ̀bẹ̀ ẹ̀ kìíní kan. Ibo ló ti jẹ́ bẹ́ẹ̀? Báwo ló jẹ́ bẹ́ẹ̀? Níbo? Èmi ń rún ẹ̀kọ́ lọ bẹ̀ wọ́n ní à wọ́n bẹ àbálágbára, bàbá ẹ má bínú, bàbá ẹ má bínú. Ṣé bàbá yẹn ní record mi lọ́wọ́? Èmi náà ní record yẹn lọ́wọ́. Níbo mo ṣe pé bàbá ẹ jọ̀ọ́, mo ti ní kọ́ bá mi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Èmi Muhammadu, èmi ayé ẹ tó bá ṣe bẹ́ẹ̀ ò ní dà pé mo ní ẹni bá mi bẹ̀bẹ̀ káàkiri. Bẹ́bẹ̀ ta ni? Bẹ́ẹ̀ ta ni? Fún kíni? Kí ni mo ṣe fún ẹ tí máa bẹ̀? Èmi ò bẹ̀ anybody o, mi ò dẹ̀ ṣẹ́ anybody. Ohun tó ń ṣe nínú Islam tí ò da ni mò ń sọ pé léyìí ò da, ẹ má jà ṣe léyìí, eléyìí ló da. Báwo ni màá ṣe wá máa bẹ̀bẹ̀? Kí ni fẹ́ bẹ̀bẹ̀ fún? Tí bá jẹ̀bi ẹ̀, máa bẹ̀. Tí bá ní pé mo jẹ̀bi ẹ̀, wàláì máa bẹ̀. Kí wàá ló wá ń parọ́ fún? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ mi pé ká jẹ́ kó gun omi ẹ̀ bọ̀, tí n bá ṣe clarification yìí, kí ẹ̀kọ́ má lọ máa ṣe pé òun lòun wá bẹ̀ mí bẹ̀bẹ̀, òun ní òun fẹ́ bẹ̀ mí wá sí Ìlọrin, wá tó wá bẹ̀ mí bẹ̀bẹ̀. Bẹ́ta ni bẹ̀bẹ̀ bẹ̀.
Mi ò jẹ́ everybody bá tẹ̀ bá orílẹ̀-èdè mi ò ẹ̀ máa bẹ̀ báyìí. Ẹ lè prove ẹ̀ fún ẹ̀ ọlọ́pàá ṣàkóso wa. Yorùbá mo tẹ̀ tó lè prove ẹ̀ mo tẹ̀ bọ́lá máa bẹ̀ tó bọ́lá bá bọ́ tó sí ẹ̀ nígbà tó ṣe. Tó bá tẹ̀ tó ló ń jẹ́ ọ̀rọ̀ náà ṣe ní ọ̀gá ní ìṣòro ni. Àlékún èrò wọ̀ tó àwọn ọmọ àwọn wọ́n bínú tó bá bínú àwọn ọ̀dà dáhùn ni. Ọ̀dà five questions fún ẹ̀ ẹ̀
Kó lọ pé náà fẹ́ máa.